Inú wa dùn láti gbà yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yín, ètò wa, Ẹ̀kú Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín lẹ́ẹ̀kan pé ńgbà bá padà dé níbi tá a ti lọ rí fẹsẹ̀ rájò, tá a ti yan Ọlọ́run mi ọba òkè pálejò mi pé wọ́n ti wà nílé agbára pẹ̀lú mi, tí a sì máa mú ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́, pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń lọ lágboolé ìgbàgbọ́ wá sí etí ìgbọ́ yín àti sí ojú ìwòran yín, tí àjọ máa yànnàná rẹ̀. Ẹni tá a sì gbé wá sórí ètò lónìí, wọn kì í ṣàlejò mọ́, bó tiẹ̀ jẹ́ wípé ó tọ́jọ́ 3 náà tí a ti rí wọn lórí ètò. Àwọn náà ni ìránṣẹ́ Ọlọ́run wòlíì Gideon Adédayọ̀ Akínàgbè. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ ṣe, àtọkùn.
Inú wa dùn pé a tún rí yín lónìí.
Inú tèmi gan dùn.
Tòró tọ́jọ́ 3 tá a rí yín lórí ètò.
Ó lágbára, bọ́lọ́run ṣe ń fẹ́ náà nìyẹn. Ọlọ́run ní fi wá sílẹ̀.
Ẹ fún ìgbà àkọ́kọ́ tí àwọn tí ò tiẹ̀ tí ì rí yín rí lórí ètò Ẹ̀kú Ọjọ́ Ìsinmi, bí àwọn ṣẹ̀ṣẹ̀ ń rí yín fúngbà àkọ́kọ́, àti gbogbo àwọn tí wọ́n ti mọ̀ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ètò Ẹ̀kú Ọjọ́ Ìsinmi, ẹ bá mi kí wọ́n kú ọjọ́ ìsinmi fún ti tòní o, kó tó di wípé a máa takò tó ìbéèrè sí yín.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé, ẹ kú ọjọ́ mẹ́ta. Èmi ọmọ yín, Prophet Adédayọ̀ Gideon, tí a jẹ́ chairman Bible Society of Nigeria l'Ondo West. Mo kí yín o, lórúkọ Jésù yóò dára fún wa. Ẹ ṣé o.
Àmín. Ẹ ṣé, wòlíì Gideon Adédayọ̀ Akínàgbè. Ó yẹ kí n tiẹ̀ ṣàlàyé débẹ̀ fáwọn èèyàn pé ẹ̀yin ni alága fún BSN, Bible Society of Nigeria ti Ondo West níbí ilẹ̀ ìwọ̀ oòrùn Ondo. Ìbéèrè àkọ́kọ́ tí wọ́n béèrè lọ́dọ̀ yín kó tó di pé wọ́n béèrè ìbéèrè, awuyewuye kan ni ó wáyé. Mo sì rò pé mo ti mú apá kìíní rẹ̀ wá sórí ètò rí, tí mo ti gbé bàbá kan wá sórí ètò tí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n tó sì bàbá tàn mọ́lẹ̀ sí lọ́pọ̀ ọgbà. Ilé tí òní ni ó wá jẹ́ apá kejì. Òun ni wípé ẹlẹ́yàmẹ̀yà ní agboolé ìgbàgbọ́, òun ni àkòrí tí mo mú àgbà náà. Lónìí ni ó wá jẹ́ apá kejì rẹ̀. Ibi tí mo sì fẹ́ kí á tan ìmọ́lẹ̀ sí púpọ̀ púpọ̀ ni wípé bí wọ́n bá rí yín báyìí, àmọ̀ pé wòlíì Ọlọ́run tí ẹ sì wá láti ìjọ aláṣọ funfun ni. Mo wá fẹ́ ká tàn mọ́lẹ̀ sí ti àárín ìjọ aláṣọ funfun ọ̀hún púpọ̀ lónìí, kí torí Bíbélì sọ wípé nígbà tí Jésù ń lọ, ó súre fáwọn ọmọ ẹ̀yìn pé kí wọ́n lè jẹ́ ọ̀kan. Ó ní kí ẹ̀yin lè jẹ́ ọ̀kan gẹ́gẹ́ bí èmi àti bàbá ṣe jẹ́ ọ̀kan. Ló wá ṣe wá sọ pé agbo kan pẹ̀lú olùṣọ́ àgùntàn kan, tí ò gbọ́dọ̀ sí èdè àìyedè, tí ò gbọ́dọ̀ sí ẹlẹ́yàmẹ̀yà, tí ò gbọ́dọ̀ sí wípé tèmi ni ti Paul, tèmi ni ti Àpólò. Ẹ rí i pé èdè àìyedè ọ̀hún náà fẹ́ wáyé láàárín àwọn ọmọ ẹ̀yìn nígbà náà. Nígbà náà ni Paul wá yọ gbangba yọ gbangba síta pé ẹ̀jẹ̀ mi kọ́ ni wọ́n fi ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ gbogbo aráyé o. Èmi kọ́ ni Jésù tí a kàn mọ́gi àgbélébùú, Paul lèmi. Kò sì sí yàtọ̀ láàárín èmi pẹ̀lú Àpólò. Bí Paul bá ń gbìn tí Àpólò sì ń bomi rin, ṣèbí kí gbogbo ẹ̀ náà kó sáà ti já sí ògo fún Ọlọ́run ni. Ìjọba ọ̀run kan náà sì ni gbogbo wa ń lọ. Lọ́pọ̀ ọgbà máa tiẹ̀ máa béèrè àmì níbèrè pé àbí ìjọba ọ̀run tí Sẹ̀lẹ̀ ń lọ, ṣé ó yàtọ̀ sí ìjọba ọ̀run tí àwọn C&S ń lọ ni? Ṣé ó yàtọ̀ sí ìjọba ọ̀run tí CAC ń lọ ni? Ṣé ó yàtọ̀ sí ti àwọn Anglican ni tàbí ti àwọn Kátólíìkì? Ló mú àkòrí yìí wá lónìí pé ká tiẹ̀ tàn mọ́lẹ̀ sáàrin o. Torí lọ́jọ́ náà mo béèrè lọ́wọ́ bàbá tí mo gbé wá sórí ètò, wọ́n sì bá wa tàn mọ́lẹ̀ sí púpọ̀ púpọ̀. La sọ̀rọ̀ lórí gbogbo àwọn ìjọ Ọlọ́run lápapọ̀, pàápàá àwọn ìjọ aláṣọ ara àti ìjọ aláṣọ funfun. Ṣùgbọ́n lónìí a fẹ́ tàn mọ́lẹ̀ sí púpọ̀ pé kìí tiẹ̀ ṣe láàárín ìjọ aláṣọ funfun àti ìjọ aláṣọ ara báyìí, ṣùgbọ́n láàárín ìjọ aláṣọ funfun, àwòye àwa rí wípé ó dàbí ẹni wípé ìṣọ̀kan àti ìfẹ́, ó dàbí pé àti ẹ̀wá fojú kan náà rí bígbà tá a bá sì sọ pé ìjọ aláṣọ funfun náà wọn ò tí ì ríra wọn náà gẹ́gẹ́ bí ọ̀kan. Kí ló fà á? Báwo ló ṣe wáyé? Kí ni ìtàn tó rọ̀ mọ́? Bóun ló ṣe jẹ́ gan? Eléyìí ni ìbéèrè àkọ́kọ́.
Ẹ ṣe. Ìbéèrè tẹ́ béèrè yìí, ó jẹ́ ìbéèrè tó jẹ́ wípé ó ti wà ní àtètèkọ́ṣe. Ṣùgbọ́n àtètèkọ́ṣe tí mo lè sọ̀rọ̀ nípa ẹ̀, kì í ṣe pé bó ṣe rí níbẹ̀rẹ̀ náà nìyẹn o. Kì í ṣe báwọn aṣíwájú ṣe gbà á nìyẹn. Àwọn tá a pè, tá a fi ṣẹ́ rán, àwọn tó mọ Ọlọ́run tí Ọlọ́run pè tó sì gbà á, wọn ò ṣe bẹ́ẹ̀ o. Hallelujah.
Hallelujah.
Ṣe rí ikọ̀ tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, fẹ́ kẹ́ ẹ mọ kinní kan. Tá a bá sọ pé èèyàn ọmọ gáràjì, kò sẹ́ni tí gáràjì bí o. Ìwà àwọn kan Ló sọ wọ́n dọmọ gáràjì o.
ló sọ wọ́n dọmọ gáràjì.
Àwọn ọmọlúwàbí wà ńbẹ̀. Bákan náà ni inú iṣẹ́ ìrere, iṣẹ́ ìjọ tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ìwé Kọ́ríńtì orí 7, láti ẹsẹ̀ bí 17 níbẹ̀ yẹn, ó sọ kíní kan.
Ó ní bí Ọlọ́run ti pe olúkúlùkù.
Bẹ́ẹ̀ ni.
Ó ní bẹ́ẹ̀ ni kí ó máa rìn. Ó ní bẹ́ẹ̀ ni mo sì ń ṣe ìlànà nínú ìjọ.
Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé Ọlọ́run ló ní gbogbo ìjọ. Ọlọ́run ló ní gbogbo ìlànà. Bẹ́ẹ̀ bá wà bá wa kà á tó kù tẹ́ bá rí.
Ìwé
First Corinthians 7:17.
Ó ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí Ọlọ́run ti pín fún olúkúlùkù ènìyàn.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ti pín fún olúkúlùkù ènìyàn.
Bí Olúwa ti pe olúkúlùkù.
Bí Olúwa ti pe olúkúlùkù.
Bẹ́ẹ̀ ni kí ó sì máa rìn.
Bẹ́ẹ̀ ni kó máa rìn. Bọ́lọ́run ti
Bẹ́ẹ̀ ni mo sì ṣe ìlànà nínú gbogbo ìjọ.
Òtítọ́. Ọlọ́run gbé ìlànà kalẹ̀ nínú gbogbo ìjọ. Èyí tá a fi fún Sẹ̀lẹ́ ó yàtọ̀ fún ti Kérúbù, ó yàtọ̀ fún ti CAC. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìbéèrè yín lónìí, ìjẹ́ ẹ gbọ́ nínú ìtàn pé bàbá wa tó jẹ́ Mósè Orímọládé tó àdàṣì, jẹ́ ẹ gbọ́ pé ó bú Sẹ̀lẹ́ rí?
Mi ò rí bẹ́ẹ̀.
Wọn ò sì takora wọn rí.
Rárá.
Nítorí pé wọ́n rí gẹ́gẹ́ bíi pé wọ́n ń pèrò sí ìjọba Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí wọ́n ní eré ìje yìí, ó ní kì í ṣe ti ayé nìkan, kì í ṣe ti ayé bí kò ṣe ti ìjọba Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n lónìí, nígbà tó di pé àwa tí mo sọ pé àwa, torí kì í ṣe tẹnìkan ní ìsinsìnyí, àtúnṣe òun ṣe ti èèyàn kan. Àwa tí a wá ń gbà á lẹ́yìn wọn la wá sọ ọ́ di Ìdímàtà market.
Nkálukú tí wàá lọ rí ìtajà
La sọ ọ́ di ọjà ònìṣà. Bí ìgbà tí èèyàn ń pèrò yìí pé wá sọ́dọ̀ mi wà, kì í ṣèjọba Ọlọ́run là ń pèrò sí mọ́ o.
Inú ìjọ la wá ń pèrò sí.
Inú ìjọ ni. Tó bá tẹ̀ wá jẹ́ pé ìjọ gan nìkan ìbá tẹ̀ tún dára, à ń pèrò fún ara wa gan, fún ikú wa, fún àtijẹ àti mu wa. Àwa máa bà ara wa jẹ́. Èmi ni mo dára jù. A ti gbàgbọ́ wípé a ti gbé sọ́gbẹ́ pé Ọlọ́run ló ní ìlànà. Ó wà nù Quran gan. Ohun tá a kà ń bì, ó wà nù Quran bákan náà, pé bí Ọlọ́run ló gbé ìlànà kalẹ̀ nínú ìjọ. Ó wà nù Quran. Ọlọ́run ló ní gbogbo ìjọ tó sì gbé ìlànà kalẹ̀. Bá ti kà á bó ṣe rí ń bì, bẹ́ẹ̀ ló wà nínú Quran náà. Quran chapter 22 verse 67.
Ṣáwò.
Ó ní a fún olúkúlùkù ìjọ ní ọ̀nà ìgbà ìjọsìn rẹ̀. Ohun tí Quran sọ nìyẹn. A fún olúkúlùkù ìjọ ní ọ̀nà ṣe kí ni, ọ̀nà ìgbà ìjọsìn rẹ̀. So èyí tí ẹ̀yin mú yẹn, mi ò lè bú nítorí mi ò sí bẹ́ẹ̀ ńgbà tó Ọlọ́run pè yín. Eléyìí tèmi náà tẹ̀lé, ẹ lè bú mi torí ẹ ò sí bẹ́ẹ̀ ńgbà tó Ọlọ́run pè mí. Ṣùgbọ́n tó bá ti wá di wípé mo fẹ́ máa dá yín lẹ́jọ́, ó ní ẹ má ṣe dá lẹ́jọ́ kán bá dá yín lẹ́jọ́. Àwọn èèyàn wa lónìí àti wá sọ di pé èmi ni mo níjọ, àrí pé Kristi ló níjọ mọ́. Olótú, ẹgbọ́n tí Bẹ́ẹ̀lì sọ níwèé Kọ́ríńtì náà, ó ní ojú ò lè sọ pé torí pé òun jẹ́ ojú Pé òun ò bá etí ṣiṣẹ́, pé òun ṣe ti ara.
Pé òun ò ní bẹ́tí ṣiṣẹ́ mọ́.
Ẹ̀yà ara kan ni gbogbo yín ń ṣe. Bí ó ti ní apá ló ní ẹsẹ̀, bí a ti ní etí la ní imú. Imú ò lè sọ pé torí pé òun gbóòórùn pé òun ṣe ti ara. Kò ṣeé ṣe. Ìkànnì wa sọ gẹ́gẹ́ bí ìbéèrè yín, àwọn tó ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣe é fún ikùn ara wọn ni. Ìjọba Ọlọ́run kan sì ni, ìjọba Ọlọ́run ò pé méjì.
Torí béèrè mi náà ni pé ṣé bí ìgbà tá a bá ní ìjọba tí ìjọba ọ̀run tí Sẹ̀lẹ̀ ń lọ, pé ṣé ó yàtọ̀ sí ti C&S ni, tàbó yàtọ̀ sí ti àwọn CAC, àbó yàtọ̀ sí ti ìjọ Ìràpadà àti Rìdíìmù? Ṣe gẹ́gẹ́ bí ṣe jẹ́ alága ní Bible Society yìí, mo ṣe ní kí n béèrè lọ́wọ́ pé ṣé ìjọba ọ̀run ṣé ó pé méjì, pé mẹ́ta ni?
Ìjọba Ọlọ́run ìkan ni, torí ìkan ni Ọlọ́run. Kùrán gan sì sọ bẹ́ẹ̀. Ó ní Ọlọ́run wa yìí, ó ní ìkan ni. Quran chapter 2 ló sọ bẹ́ẹ̀. Ó ní Ọlọ́run, ó ní ìkan ni, kò pé méjì. Ọ̀run ìkan sì ni. Ohun tó fi pé méjì ní ọ̀run àpáàdì àti ọ̀run rere. Tó bá ti jẹ́ pé ọ̀run rere ló fẹ́ ṣiṣẹ́ fún, ṣiṣẹ́ bí Jésù ti ṣiṣẹ́, ṣiṣẹ́ bọ́n ti pè wá. Tó bá ti rò pé bí Ọlọ́run kan tó fẹ́ lọ, kò sí. Ẹgbọ́n Bíbélì sọ kínní kan, ó ní kì í ṣe ẹni tó fi dà pani nìkan ní apànìyàn, ó lẹ́ni tó fi ẹnu pani gan. Kí ló pè é o? Ó ní apànìyàn Ẹ wo ibi tí àwa ìránṣẹ́ Ọlọ́run tá ti ń fẹnu ba ara wa jẹ́ lónìí báyìí.
náà ni.
Tó bá jẹ́ pé yẹn gan, ta ló fẹ́ wọ̀jọba Ọlọ́run? Apànìyàn ní gbogbo wa. Tó bá fi orọ́mọ ẹnì kejì ọ̀fẹ́nu bàjẹ́, oníjẹ ò dáa, ó ti pa náà nìyẹn. Àtiwọ́ àtẹ tó yìnbọn pààyàn, apànìyàn Kò sọ́dún tẹ́ ń lọ.
Nǹkan kan náà ni.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé a gbé Bíbélì tí à ń kà yìí, tá a mọ̀, ó níwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò Jésù dẹ̀ ní òtítọ́.
sì sọ ọ́ di òmìnira.
Ṣe gbà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kùrán gan jẹ́ ká mọ̀ pé Ísá pé òtítọ́ ni. Tá a bá débẹ̀, à á sọ̀rọ̀ débẹ̀. Quran chapter 3, ó jẹ́ ká mọ̀ pé Ísá, Jésù yẹn, Pé ọ̀rọ̀ Ọlọ́run ni, pé òtítọ́ sì ni. So ẹni tó bá mọ òtítọ́ yẹn á mọ̀ pé ọ̀run òtítọ́ kan ṣoṣo ló wà, kò pé méjì. Á dẹ̀ ṣiṣẹ́ nítorí ọ̀run yẹn, á ṣiṣẹ́ nítorí pé ibi tó ń lọ kò ní ba àyàn jẹ́. Ẹ̀rù ara ẹ̀ gan máa bà ẹ́ láti ba ara ẹ̀ jẹ́ gan débi tó máa ba ọmọ ẹnìkejì jẹ́, torí ó ní ó sọ pé ó fẹ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, olófẹ́ ènìyàn.
Olófẹ́ Ọlọ́run, ó fẹ́ ẹnìkejì rẹ.
olófẹ́ Ọlọ́run, ẹ ò fẹ́ ẹnìkejì ẹ, báwo Ọlọ́run tó rí, báwo ló ti wá fẹ́ràn ẹ̀?
Ọlọ́run Ará ẹnìkejì rẹ tó rí tó fẹ́ràn.
Ẹnìkejì tó rí gan ò fẹ́ràn ẹ̀, wá ló fẹ́ràn Ọlọ́run tó rí. Ṣẹ́ni pé à ń tanra wa ni?
Ó ń tanra ẹ̀ jẹ nù.
Kọlọ́run kó ràn wá lọ́wọ́. Ọ̀run kan ló wà, ṣùgbọ́n tó bá dé pé òótọ́ là ń lé ọ̀run yìí, á rí pé a ṣe ara wa bí ọmọ kékeré. Ohun tí Bíbélì sọ nìyẹn.
Ọmọ kékeré kò sẹ́ni tán ilé ìbá ṣeré.
Kò sẹ́ni tán wọn Wọn ní olódì.
Wọn ò ní yapa. Wọn ò ní sọ wípé tèmi ni ti Paul, tèmi làpólò.
Ẹni bá fẹ́ wọ ìjọba Ọlọ́run, Jésù ní àṣẹ ara ẹ̀ bí ọmọ kéékèèké.
Tó dàbí àwọn kéékèèké.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ó dàbí ẹ pé ti dáhùn díẹ̀ nínú ìbéèrè tí mo fẹ́ béèrè, àmọ́ kò sí sọ pé kí n má béèrè.
Ó dáa.
Kẹ́lẹ́ fún alẹ́ kúnrẹ́rẹ́. Ó ní wípé bí ọ̀rọ̀ bá wá rí bí èyí, pàápàá jùlọ ní agboolé ìgbàgbọ́ ìjọ aláṣọ funfun, tó dàbí ẹni pé Zion ò gbà ti C&S, C&S ò gbà ti Sẹ̀lẹ́, tó sì jẹ́ wípé aṣọ funfun kan náà ni wọ́n sì jọ ń wọ̀, tó sì jẹ́ wípé Jésù kan náà ló pè wọ́n, tó rán wọn níṣẹ́ náà jọ ń pè, tó sì ń gbàdúrà wọn, tó sì jẹ́ pé ìjọba ọ̀run kan náà ni gbogbo wọn ń lọ. Kí wá ni ẹ rò pé ó lè jẹ́ ọ̀nà àbáyọ sí ẹlẹ́yàmẹ̀yà tó wà ní ìsinsìnyí? Kì í wá ṣe ní àárín ìjọ aláṣọ funfun nìkan, mo wá fẹ́ kẹ́ ẹ kó papọ̀ pẹ̀lú gbogbo ìjọ Ọlọ́run lápapọ̀, àti ìwọ ní ti Kátólíìkì o, àti ti Anglican o, àti ti Pentecostal o, gbogbo ẹ̀. Ẹ̀ mọ̀ pé àwọn ẹgbẹ́ ṣe wà bẹ́ẹ̀ ṣe jẹ́ alága Bible Society of Nigeria yìí, ẹni Ondo, Àwọn PFN náà wà, àjọ PFN wà, àjọ CAN ní wá ṣe kò kárí gbogbo ẹ̀ papọ̀.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀ lápapọ̀.
Kí lè rò pé ó jẹ́ ọ̀nà àbáyọ, àti kí ni ìgbésẹ̀ tí àjọ tẹ̀yìn jẹ́ alága fún Bible Society of Nigeria, kí ni ìgbésẹ̀ tẹ̀yìn gbé láti rí wípé a jẹ́ agbo kan àti Jésù sì wà jẹ́ olùṣọ́ àgùntàn kan wa? Kí ni àwọn ìgbésẹ̀ tẹ̀yìn gbé?
Ẹ ṣe rí ìbéèrè tẹ́ ẹ béèrè yìí, ó jẹ́ ìbéèrè tí mo nífẹ̀ẹ́ sí púpọ̀, ṣùgbọ́n Ọlọ́run nìkan ló lè dáhùn ẹ̀. Màá fi ọgbọ́n ọmọdé sọ, ẹ̀yin àgbà tẹ́wọ̀ wá ń lé, kẹ́ máa fi ọgbọ́n àgbà kẹ́ máa fi gbọ́. Ṣé ẹ rí ní apá kan, ìgbésẹ̀ wà tí à ń gbé láti jẹ́ kí àwọn ènìyàn mọ̀ pé ìkan ni Ọlọ́run, ìkan sì ni wá. Ṣé ẹ mọ̀ pé inú ìjọ mímọ́, àwa ní àṣà kan, ẹni tó bá jẹ́ olùṣọ́ àgùntàn, aṣọ funfun nìkan la fún lórí ọ̀fẹ́ àti máa lò. So ó wá di ọjọ́ kan, a ní prógráàmù kan ní ìjọ CAC. Mo wá wọ aṣọ bíi ti CAC. Mo wá lọ, àwọn èèyàn wò mí, wọ́n ní, "Ẹ́, chairman, chairman náà." Àwọn èèyàn dùn lára àwọn èèyàn wa tó wà ń bẹ̀ nípa, "Ah, èwo ni mo ṣe kẹ́ ẹ̀?" Mo ní, "Ah, ẹ bó ṣe kí ṣe àwọn kì í ṣe ìlànà wa ní ìlànà tí yín nìyẹn. Chairman gbogbo èèyàn ni mo ṣe.
Kì í ṣe
Tí n bá lọ Redeem, máa ṣe bí Redeem.
Kì í ṣe alága ìjọ Sẹ̀lẹ́ nìkan lẹ́ṣẹ̀.
Kì í ṣe alága Sẹ̀lẹ́. Tí n bá lọ tí n bá lọ Anglican, màá ṣe bí Anglican.
alága gbogbo ìjọ.
Tí n bá lọ Kérúbù, màá ṣe bí Kérúbù. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ wò mọ̀ nìyẹn. Bí ohun tó ń pè ní ìfẹ́ nìyẹn. Ọjọ́ kan, a ṣe prógráàmù kan ní ìkan náà wọn ìlú wa ń bí. Àwọn èèyàn kan wá wá síbẹ̀, wọ́n ní kán bọ́ bàtà. Ó lóun ò lè bọ́ bàtà ń o. Mo ti jẹ́ kó sọ̀rọ̀ dáadáa, inú tí mo wá lọ bá mo ní ẹ̀sà ṣe bẹ́ẹ̀ ń lórí òkè.
Àsìn fi bàtà gorí òkè.
Ṣebí CAC lórí òkè. Mo nígbà tẹ́ bá ń gorí òkè, ṣe máa ń kó bàtà gorí òkè lọ? Mo ní orí òkè tiwa náà rèé. Ṣe pé ọ̀rọ̀ yẹn wá nítumọ̀.
Ló wá Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yẹn ní ó wù mí. Kì í ṣèjà, àlàyé ni.
Ẹ ṣe púpọ̀.
Àlàyé ni. Kì í o fẹ́ kéèyàn mọ ohun tó mọ̀, o sì wá ń fagídí ba, kò le tó bẹ́ẹ̀. Ó wá wù mí, ó wá bọ́ bàtà, ó tó orí òkè tiwa nìyẹn.
Bí àwọn ará abìkan, agídí ni wọ́n ti bọ̀. Dandan ni àgbà tó kò sáà fagídí ṣẹ̀sìn náà ni. Kò sí yẹ orí bẹ́ẹ̀. Ọlọ́run kò fagídí bẹ́nikẹ́ni gan.
Ọlọ́run ò fagídí mú. Kùrán gan sọ bẹ́ẹ̀. Kùrán gan sọ bẹ́ẹ̀, ó ní ẹ má fagídí mú ẹnikẹ́ni. Olùkọ́ ní ẹ bá àwọn aláìgbàgbọ́ rẹ́. Kùrán gan jẹ́ kó ní wà bẹ́ẹ̀. Bíbélì sì sọ bẹ́ẹ̀, ó ní ẹ fẹ́ràn gbogbo ènìyàn. Tábà débẹ̀, à ń sọ̀rọ̀ débẹ̀ àtọ́. So ewé ká mọ̀ pé à ń gbé ìgbésẹ̀ láti jẹ́ kó yé àwọn ènìyàn. Àwa ń sọ ní rédíò, tábà sì ní ìpàdé, à ń jẹ́ kó yé wọn pé ìkànnì Ọlọ́run. Tábà rẹ́ni tó ń wàásù Ọlọ́run míì tí yàtọ̀ sí ìta wa ń sọ yìí pé ìfẹ́ yìí kì í ṣe ti Ọlọ́run.
Kì í ṣe ti Ọlọ́run, torí Ọlọ́run gan la ń pè ní ìfẹ́.
Ọlọ́run gan la ń pè ní ìfẹ́. So tó bá ti sí ìfẹ́, Mi ò bá àmọ́ Bíbélì, ó ní bí òun fèdè fọ̀, tó ń jí òkú, tó ń sọ̀rọ̀ tílẹ̀ ńlanu, ó ní láìsí ìfẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ní Kíróníkà kìíní ọ̀ní orí 13, bí akíkú bá yín kà, ló bá ní bí mo tilẹ̀ ń fọ́ onírúurú èdè àti ti áńgẹ́lì
Ẹ bá wa kà á. Bí mo fọ onírúurú èdè àti tí tó ń sọ̀rọ̀ bí áńgẹ́lì gan, tó ní ìfẹ́, ó kàn dàbí Ó kàn dàbí kí
tí èmi kò sì ní ìfẹ́, èmi dàbí idẹ tí ń dún tàbí kíńbálì olóhùn gooro. Ó ní bí mo tilẹ̀ ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀ tí mo ní òye gbogbo ohun ìjìnlẹ̀ àti gbogbo ìmọ̀, bí mo sì ní gbogbo ìgbàgbọ́ tó bẹ́ẹ̀ tí mo lè sí àwọn òkè ńlá nípò.
bá ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀, Ẹ ò ń sọ̀rọ̀, ó ń ṣe gbogbo Tó lè sọ pé òkè kó sì di ẹsẹ̀ ẹni kó lágbára púpọ̀.
Bẹ́ẹ̀ ni, tí èmi kò sì ní ìfẹ́, ó ní èmi kò jẹ́ nǹkan.
Tó ní ìfẹ́, Daddy ò jẹ́ nǹkan kan, mummy ò jẹ́ nǹkan kan, kò sí tó jẹ́. Ibi tá a gbàgbé tá ò kì í kàrí, a sì ń kà á, ò mú lò, tó fi dàbí ni pé à ń jẹra wa lẹ́sẹ̀.
Àmúlò àtẹ̀lé ni.
Ó lọ program, ó sọ̀rọ̀ àrọ́rìn, ó kúrò ń bẹ̀ tán, ó bọ́ ọmọ ẹnì kejì ẹ jẹ́. Gbogbo tó ṣe yẹn, ó ti lọ.
Ẹ̀kọ́ ńlá mọ̀ lélẹ́yìí.
Ó ti lọ. Ó fèdè fọ̀, ayé ń wárí fún ọ, ayé ń sọ pé bàbá yẹn ni, màmá yẹn ni.
Inú ẹ ò sì dáa.
Inú ẹ ò sì dáa. Ó tẹ̀ tó wá rò pé ìwọ nìkan ni. Bíbélì pé ó ní ká kíyè sára ẹni tó rò pé òun dúró, ó ní kó
Kó má kíyè sára kó má bàa ṣubú. Ó lẹ́ni iwájú ń padà bọ̀ wá dẹni ẹ̀yìn.
Àìmọ̀ ọgbọ́n kan wọ̀nyí ológun ló ń fa wàhálà. Bó bá mọ̀ wípé ipò tó wà, Apostle Paul gan, olóhùn tó wà gan lọ́wọ́ òun ò tí ì tẹ́ ní, olóhùn sì ń sáré Ṣé o tí ì wá iṣẹ́ tó Apostle Paul ni?
jẹ níbẹ̀ ni.
Ṣé o tí ìjìyà tó Apostle Paul jẹ ẹnu iṣẹ́ ìránṣẹ́ ni? Adẹ̀wá sọ́ra wa di nǹkan míì.
Ẹlòmíì sọra rẹ̀ dọ́lọ́run.
Bó ṣe rí nìyẹn. Òun ló fi wá di wípé a ò rí àwọn ìjọ kan, ṣùgbọ́n àwa ti ń jẹ́ kó yé olúkúlùkù. Bá a ti ń sọ yìí, àwọn kan náà yóò tún gbọ́. Iṣẹ́ tẹ̀ ń ṣe, Ọlọ́run á dẹ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ọlọ́run ara Kaftan TV lọ́wọ́.
Àmín.
Ara iṣẹ́ náà lẹ́ ń ṣe yìí, òun náà làwa náà tún wá ṣe ń bí i. Ó ìkan ni wá nínú Ọlọ́run. Tá a bá sì ti mọ̀ bẹ́ẹ̀, tá a mọ̀ pé láìsí ìfẹ́, òfo ni wá.
Òfo ni.
Gbogbo nǹkan á ṣe é ṣe.
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀, ẹ wòlíì Ọlọ́run alààyè. Inú mi dùn bí ẹ ṣe dáhùn ẹ lẹ́ẹ̀kan. Mi ìfẹ́ pa ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu ni. Inú mi dùn púpọ̀ nígbà tẹ́ ní ẹ lọ bí ìpàdé kan tó sì jẹ́ pé ìjọ CAC ní ìpàdé ọ̀hún ti wáyé, tẹ́yìn náà wá múra gẹ́gẹ́ bí ìjọ CAC, táwọn kan wá ń takò yín pé kò yẹ ó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n wà tó wá fi kí yín náà lẹ́yìn láti fi kún. Bí ẹ bá sì wọ aṣọ yín náà, bí ẹ ṣe wọṣọ funfun yìí, tí ẹ wá wọ ìjọ aláṣọ ara, kò yẹ kí wọ́n máa wò yín bí ẹni pé
Àwọn míì gan ò tiẹ̀ ní fẹ́ pè ẹ́ síwájú.
Gbogbo àwọn eléyìí ló yẹ ká gbọ́dọ̀ mọ̀ wípé kí wá níyà, torí pé ẹ̀wọ̀ṣọ tí òòjọ́ tiwa, kí wá níyàtọ̀ tó wà ńbẹ̀. Aṣọ ò yẹ kó mú ìyàtọ̀ bá wa, nǹkan kan náà ni. Torí bẹ́ẹ̀, bí aláṣọ funfun bá wọ aṣọ funfun rẹ̀ tó wá sínú ìjọ aláṣọ ara, kò yẹ ká máa wò bí bàtà bá ní pé ta lè léyìí láàrin wa. Kò yẹ ká máa fojú wò pé kí lẹ̀ ní ìjẹ́. Tó bá sì, ẹ má bínú bàbá o, tó bá sì jẹ́ pé ìjọ aláṣọ funfun ni, bí amúkan wá sí fúngbà àkọ́kọ́ báyìí, mo wá sí ìlú Oǹdó tí mo sì yà sí ìjọ yín pẹ̀lú aṣọ ọrùn mi, tí n bá wọ bẹ̀ wá pé ìjọ Sẹ̀lẹ̀ mo ti fẹ́ jọ́sìn lónìí, kò yẹ ká wá fojú wò mí pé à, èwo ni ata aláṣọ ara tó wọ àárín wa yìí? Ó dàbí ẹni pàgàtú leléyìí o, ó dàbí ẹni pé eléyìí kèfèrí kan ni o. Ṣe ló yẹ ká ríra wa pé ibi tó bá tí mo nífẹ̀ẹ́, bóyá ń ṣe àjọ̀dún ni tí mo sì fẹ́ wá, tí mo fẹ́ bá yín ṣe, kò yẹ káwọn, torí ó dàbí ẹni pé àwọn kan wọ́n máa ń wòyàn bẹ́ẹ̀ pé aláṣọ ara leléyìí, kò yẹ kó wọ àárín wa, kò yẹ kó dúró láàrin wa. Tó bá sì jẹ́ pé àwọn aláṣọ ara ni tí wọ́n rí àwọn aláṣọ funfun bí ẹni wípé kí leléyìí náà ń ṣe láàrin wa.
Àní mo ti rí kan rí tán yí àdúrà padà, kọlọ́run ṣàánú lórí òkè. Mo mọ̀ọ́mọ̀ mo lọ sórí òkè yẹn lọ́jọ́ yẹn, wọ́n kóra wọn jọ, wọ́n gbàdúrà àbí márùn. Bọ́n ṣe rí mi, wọ́n yí àdúrà padà, ogun olùfidàn. Ṣé aláṣọ funfun ti wá gbàdúrà lórí òkè aláṣọ ara? Ṣé ó ti wá dogun olùfidàn? Níbi bí ilé ayé ṣe rí nìyẹn. Ó ní Ọlọ́run sọ pé inú bàjẹ́ torí pé òun dá ènìyàn. Ṣùgbọ́n tínú mi wá dùn sí atọ́kùn, mo sọ lẹ́ẹ̀kan, mo ní mo dáhùn apá kan. Ṣe rí apá kejì tó múnú mi dùn, òun ni wípé ó jẹ́ ká mọ̀ pé lótìtọ́ ni Ọlọ́run rán Jésù, pé ọmọ rẹ̀ sì ni. Ó ti sọ pé ní ìgbà ìkẹyìn, ìgbà èwe yóò dé, olúkúlùkù yóò máa ṣe ìfẹ́ ara wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n jẹ́ olùfẹ́ fàájì.
Bàbá gan akẹ́yìn sọmọ, ìjọ akọjú ìjà síra wọn. Èyí gan ká mọ̀ pé ìgbà ìkẹyìn gan ti dé. Kọlọ́run kó ràn wá lọ́wọ́.
Àmín, àmín. Ẹ ṣé púpọ̀, wòlíì Ọlọ́run alààyè, ẹ fún torí bẹ́ẹ̀ ṣe bá mi dá àwọn ìbéèrè yẹn. Mo gbàgbọ́ pé àwọn tí wọ́n ń wò wá lọ́wọ́lọ́wọ́ nínú ilé pé wọ́n ti máa rí àtúnṣe kan tàbí òmíràn ṣe nínú àwọn tí à mú wá fún wọn. Ẹ jẹ́ n fọgbọ́n yàbàrà díẹ̀ Kúrò níbi abẹ́ àkòrí ọ̀hún, mo ní àwọn bí ìbéèrè bíi méjì mẹ́ta sí kó tó di pé wọ́n yọ̀ǹda yín kíkú láǹfààní ọ̀hún láti béèrè. Awuyewuye kan wáyé ẹ̀bó tiẹ̀ jẹ́ wípé látìgbà tí ìjọba ìpínlẹ̀ Kwara ti gbẹ́sẹ̀ lé iléèwé ọmọ àti ìtúgbọ̀ nǹkan kan nípa rẹ̀, bí wọ́n tiẹ̀ ti ṣí iléèwé ọ̀hún ni, bóyá wọ́n ṣe nǹkan kan nípa rẹ̀ ni àti ìmọ̀. Awuyewuye lórí lílo ìjáàbù tí ìjọba ìpínlẹ̀ Kwara ṣàdédé gbé jáde pé àwọn mùsùlùmí o, àwọn náà ọmọ wọn lè máa wọ ìjáàbù lọ sí iléèwé tí àwọn Kìrìsìtẹ́nì dá kalẹ̀, tí ó sì rí bẹ́ẹ̀ náà wọn ibi gbogbo tó jẹ́ wípé iléèwé ìpínlẹ̀ Kwara fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ ní ilé ìkànnú àwọn iléèwé missionary tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀yún Baptist High School, tó sì sọ wípé àwọn ò ní gbà pé iléèwé mùsùlùmí wà, ẹni bá fẹ́ Kó mọ́ máa lọ bẹ̀, iléèwé Kìrìsìtẹ́nì lélẹ́yìí.
kó mọ́ máa lọ bẹ̀.
Ṣùgbọ́n tí àwọn ẹ̀yìn dúró nídùú pé ìjọba ló fáwọn ní ìwé ẹ̀dà ìwé táwọn ṣe pé àwọn náà ìjọba ló pa á láṣẹ káwọn máa wọ bẹ̀. Kí ni ìgbésẹ̀ tí ẹ̀yin bí Bible Society of Nigeria àti CAMP, torí mo mọ̀ pé wà ń bẹ̀ náà, kí ni ìgbésẹ̀ tẹ́ ń gbé láti rí wípé ẹ paná ní tó lè dà láàfíà ìlú? Torí lápọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún ní ìpínlẹ̀ Kwara ni àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí náà ti ń gbé lálàáfíà tí ò sí já ẹ̀sìn, táwọn ọmọ mùsùlùmí ń lọ léèwé Kìrìsìtẹ́nì tó sì ń jáde, tán kẹ́kọ̀ọ́ gboyè, tán fi ń ṣe oríire, eléyìí tó di dókítà, tí ó di lọ́yà, tí wọn ò sì wọ̀ jáàbù lọ́bẹ̀ ńgbà náà, tí àìwọ̀ jáàbù wọn ò sì sọ pé ká má di dókítà, tí ò ní ká má di lọ́yà, tí ò ní kí ẹ̀kọ́ wọn tán kọ́ kó má yé wọn. Kí a ló dé láàárín tó fi yíwọ́? A rí wípé nǹkan kan ti fẹ́ wọlé bọ̀ ńbẹ̀. Kí wàá ní ẹ̀yin àjọ tí àwọn Kìrìsìtẹ́nì gbójúlé, kí lẹ̀ ń ṣe láti rí wípé ẹ pa iná ogun èyí tí àwọn kan fẹ́ gbé sókè lójijì ní ìpínlẹ̀ Kwara, kó má bàa di wípé àlàáfíà bẹ̀ pé ó dà?
Ẹ ṣe àtọkùn. Ṣe rí ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi, ó jẹ́ ìbéèrè tí ó bani nínú jẹ́ púpọ̀ púpọ̀. Ọ̀nà mi nígbà àkókò wa, ọ̀nà tó sì fi bani nínú jẹ́ púpọ̀ púpọ̀ ni wípé a ò mọ ohun tá a gbé dání mọ́, a ò mọ ohun tá à ń ṣe mọ́. Ṣe rí, màá kọ́ sọ bí eléyìí: bí ẹ bá rí mùsùlùmí, tẹ́ bá rí mùsùlùmí tó jẹ́ mùsùlùmí, mò ń sọ nípa mùsùlùmí gangan, Kìrìsìtẹ́nì ò ní wù yín ṣe. Tẹ́ bá rí ẹni tó jẹ́ mùsùlùmí gangan ni o, Kìrìsìtẹ́nì ò ní wù yín ṣe. Ṣùgbọ́n ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó wà ní ìsìn, competition ló ń ṣe pẹ̀lú Kìrìsìtẹ́nì, pé we want to dominate them, a fẹ́ jẹ́ pé àwa la máa borí wọn. Òun ló fa ohun tẹ́ ẹ rí tó ń ṣẹlẹ̀ yìí. Ó sì máa ń ní àwọn ẹ̀yà kan tó bá ti dórí oyè tó máa ń ṣe bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo mùsùlùmí ló ń ṣe bẹ́ẹ̀. Ṣẹ̀dẹ̀ irú kan tó ń ṣẹlẹ̀ yìí kò lè ṣe kó má ṣẹlẹ̀, ṣùgbọ́n kì í pẹ́. Ó kàn wá dùn mí pé àwọn tí ó wá jẹ́ olórí Kìrìsìtẹ́nì gan, èyí tó fi yẹ kán gbé ìgbésẹ̀, ọ̀tọ̀ níbi tán ń wò. Owó àti àdúrà là ń gbà láìsí ìgbésẹ̀. Tí ẹ bá wo ìgbà kan, wọ́n ṣe kinní kan sórí net táwọn èèyàn ń wò. Wọ́n ní ilé kan jó níbì kan. Wọ́n ṣó àwọn kan, wọ́n bẹ̀ sí ní gbàdúrà, wọ́n bẹ̀ sí ní gbàdúrà, ilé dẹ̀ ń jó, wọ́n bẹ̀ sí ní gbàdúrà. Wọ́n tún ṣó ibì kan, ilé ń jó, mọ́tò wá, mọ́tò yẹn di bí ó yapa bí ìyẹn, ó kúrò ńlẹ̀, ó paná yẹn. Wọ́n ṣó ibì kan, tẹ́ bá rí bí wọ́n ṣe pa, ó yàtọ̀. Wọ́n wá béèrè pé àwọn ìlú wo ló ń gbàdúrà ẹ̀? Wọ́n ní Nàìjíríà ni. Ṣé àdúrà láti paná tó ń jó? Àsìkò tó yẹ ká gbé ìgbésẹ̀, ọ̀tọ̀ ni tí àwọn èèyàn wa ń ṣe. Ṣùgbọ́n àwọn ká ń gbìyànjú náà, bí ẹsẹ̀ ń ṣe ń gbìyànjú lórí ọ̀rọ̀ ilé náà, wọ́n ti ń gbé ìgbésẹ̀. Ara ẹ̀ náà lẹ rí tó ṣe pé torí táwọn bá tí ì tí bó ṣe wà yẹn, wàhálà míì ọmọ máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ ká sòótọ́ ọ̀rọ̀ fún ara wa. Kí là ń bára wa jà fún? Ṣẹ̀rí májẹ̀mú kan náà, májẹ̀mú tó wà láàárín àwọn òjíṣẹ́ Ọlọ́run ìkan náà ni. Májẹ̀mú tọ́lọ́run bá Ísá dá náà ló bá gbogbo àwọn ànábì wọ̀nyí ló bá wọn dá. Quran gan ó sọ bẹ́ẹ̀. Mo lè kà náà nínú Quran fún wa báyìí bá wà. Ṣùgbọ́n àwọn èèyàn wa lónìí, ohun tí ẹ wá bára wa jà fún gan òye mi, ìjà ẹ̀sìn. Ànábì ò kọ́ àwọn ènìyàn ká máa pa àyàn nítorí ẹ̀sìn, ká máa báyàn jà nítorí ẹ̀sìn. Ànábì ò sọ fún ènìyàn kan pé kó fi agídí mu kó ṣẹ̀sìn ẹ̀. Ànábì jẹ́ kó yé àwọn èèyàn pé tó bá rí aláìgbàgbọ́, àwọn tí kò bá ẹ ṣẹ̀sìn, ó ní kó fẹ́ wọn. Àwọn gan ni kó mú lọ́rẹ̀ẹ́.
Bá wọn dọ̀rẹ́, àwọn kan sì ń ṣe bẹ́ẹ̀ tó sì ń jèrè ọkàn. Ṣùgbọ́n mi ò rí mo lè kà á jáde inú Quran chapter 22 verse 67 gan jẹ́ kó yé wa pé olúkúlùkù tí ẹ wò ó, olórí olúkúlùkù ìjọ ní ìjọsìn wà. Tábàrẹ̀ka Quran chapter 33, Quran 33 verse 7, máa kà á fún wa bí. Ó ní àti pé kí o rántí nígbà tí a ṣe àdéhùn pẹ̀lú àwọn ànábì àti pẹ̀lú rẹ̀ àti pẹ̀lú Noah àti Ibrahim àti Musa àti Isa ọmọ Mariam, àti pé àwa gba àdéhùn tí ó nípọn pẹ̀lú wọn. Ọlọ́run ní àdéhùn pẹ̀lú gbogbo àwọn òjíṣẹ́ kọ̀ọ̀kan. Bó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo làwọn mùsùlùmí mọ̀ pé àdéhùn wọn Ọlọ́run wà pẹ̀lú Isa ọmọ Mariam ni wọn ní máa bá Kìrìsìtẹ́nì jà. Quran chapter 19 verse 19 to 21, ó sọ̀rọ̀ nípa Isa, mo lè kà á fún wa.
Gbọ́dọ̀.
Sẹ́ni mi ò kọ sílẹ̀ ṣùgbọ́n mo mọ̀ ọ́ sórí. Níbí nígbà tí màlẹ́kà lọ bá Mariam pé ó máa bí ọmọkùnrin kan, bó ti wà ní bíèrè náà, ó ní báwo ohun ọmọkùnrin rí? Ó ní Ọlọ́run á ṣe é, nítorí pé ó wá sọ ní Ọlọ́run á ṣe é ní àrísàmì fún gbogbo ènìyàn. Á jẹ́ ohun tí gbogbo èèyàn máa rí gẹ́gẹ́ bí ohun ìyanu. Ó sì jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Quran gẹ́gẹ́ ká mọ̀ pé Kristi jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n sì ní àtìkọ́ṣe ní ọ̀rọ̀ sí ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sí kí ni o, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run.
Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà.
Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. So mi wá mọ ohun tí a wá ń takò. Quran wà ń bí, mo lè kà á fún wa ohun tí Quran sọ fún wa. Quran chapter 19 verse 19, ó wà ń bí, mo lè kà á fún wa. Ó ní òun wípé dájúdájú ìránṣẹ́ Olúwa rẹ ni èmi jẹ́, pé èmi yóò fún ọ ní ìró ọmọkùnrin kan tí ó mọ́. A pè Jésù ní ẹni tó mọ́. Kì í ṣe Kì í ṣe kọ́ àwọn ọ̀rọ̀ sọ bẹ́ẹ̀.
Tí ò tún sí ẹlòmíì. A sọ bẹ́ẹ̀ fẹ́ lòmíì o, òun nìkan ni a sọ pé ẹni tó mọ́.
Májẹ̀mú yẹn wà pé èèyàn mímọ́ ni.
Èyí A sọ̀rọ̀ ẹ̀ fún Ibrahim, Abrahamu, a sọ̀rọ̀ ẹ̀ fún.
Ó ní ó sì pé bẹ́ẹ̀ ni yóò jẹ́. 21 níbi ó lọ pé ó rọrùn fún mi láti ṣe, àti pé kí a lè ṣe é ní àrísàmì fún àwọn ènìyàn àti láti ọ̀dọ̀ rẹ̀ wá, ó sì jẹ́ ọ̀rọ̀ tí a ti parí. Ó ní kókò sẹ́wọ̀n kù. Jésù jẹ́ ọ̀rọ̀ tí a ti parí, ó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tí a ṣe pé. So tẹ́lẹ̀ wọ́n ní mùsùlùmí tí ò mọ Quran ló lè máa bá Kírísítẹ́nì jà. Bí wọ́n sì ní Kírísítẹ́nì tí ò mọ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ló lè máa bá mùsùlùmí jà. Torí ìkan ni Ọlọ́run wa, Ọlọ́run yóò pé méjì. Àbí kò yé wa? Quran chapter 3 verse 45, ó sọ̀rọ̀ kan, ó ní ọ̀rọ̀ Ọlọ́run ni Yísá, ó ló sì jẹ́ ọ̀rọ̀ òtítọ́. So kí ló wá tí bá rí màá kà á fún yín. Quran chapter 3 verse 45, ẹ̀rọ gbọ́n bí o. Ó nígbà tí mo ní ká wípé ìwọ Mariama, dájúdájú Ọlọ́run fún ọ ní ìró ìdùnnú. Ìró kí ló pé? Ìró ìdùnnú pẹ̀lú gbólóhùn kan láti ọ̀dọ̀ rẹ̀ wá, ẹnìkan tó orúkọ rẹ̀ yóò máa jẹ́ Masiru Isa ọmọ Mariama, a bí èyí ní ayé, a sì bí ní ọ̀run. Ó sì ń bẹ inú àwọn tí ó súnmọ́ Ọlọ́run. Ha, bíbẹ́ Quran gan ká mọ̀ pé this person, ẹni tí Ọlọ́run súnmọ́ ni, ẹni tí Ọlọ́run gbénú ẹ̀ ni. Ó ní abí ní ayé, ó ní Quran gan ká mọ̀ pé abí láyé, abí lọ́run. Tí Quran mọ́ kà fún yìí. So kí la wá ń bára wa jà fún?
Kí a ló wá dé tí iṣẹ́ tí Isa ọ̀hún, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pè lédè Lárúbáwá, iṣẹ́ tí Jésù ọ̀hún wá ṣe òun lára àwọn iléèwé tí wọ́n dá kalẹ̀ tán fi ń sọ pé tó sì jẹ́ tó sì nílànà tá a fi gbé kalẹ̀, kí a ló dé báyìí tán fẹ́ yí lànà yẹn padà?
Kì í ṣe rí àwọn tó wá ń ṣe yìí báyìí, wọ́n ń ṣe mùsùlùmí.
Ok, ká gbà pé àwọn tí wọ́n sọ pé dandan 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 pé àwọn ọmọ gbọ́dọ̀ máa wọ ìjáàbù ọbẹ̀ yẹn, wọ́n kì í ṣe mùsùlùmí.
Àwọn tí àwọn tí ò tẹ̀lé ohun tí ànábì sọ ni.
Àárín òṣè ń yé mi bọ̀ báyìí.
Àwọn tí ohun tí mò ń sọ gbogbo, àwọn tí ò tẹ̀lé ohun tí ànábì, ẹ̀sìn mùsùlùmí ẹ̀sìn ìfẹ́
Ṣùgbọ́n síbẹ̀ náà wọ́n wá pera wọn pé mùsùlùmí làwọn, torí bàbá tí ó Bàbá tí ó dìdì fẹ́ dárúgbúdù ilẹ̀ báyìí, tó mọ́mọ rẹ̀ lọ́wọ́, tó sì káwọn èèyàn tán di pàǹpá lọ sí ẹnu ọ̀nà ilé ìwé ọ̀hún, tán náà wọ́n lọ ń ṣèfẹ̀hónú hàn.
Ohun tá ń ṣe náà nìyẹn.
Tẹ́ bá wo orí ẹ̀rọ ayélujára, ẹ̀ rí àwòrán bàbá òun dáadáa tí sà ń gbé ẹ̀dà ìwé tí ìjọba ìpínlẹ̀ Kwara gbélé lọ́wọ́ pé ọmọ òun ni, òun sì rán aṣọ fún ẹ pé ó gbọ́dọ̀ máa wọ̀ ọ́ lọ́bẹ̀ tí ó máa wọ̀ tí mo ṣe. Irú ènìyàn bẹ́ẹ̀ a lè gbà pé kì í ṣe mùsùlùmí?
Èmi á sọ fún yín pé kì í ṣe mùsùlùmí òdodo. Mùsùlùmí òdodo ò kì í dá wàhálà sílẹ̀.
Ẹ lè rí mùsùlùmí òdodo. Ṣé dẹ̀ rí irú àwọn yẹn dẹ̀ ní ibi tí ọ̀rọ̀ gidi wà nù Quran, wọn à ní kà á fún èdè tó máa fi yí àwọn ọmọ wọn.
Wọn ò ní kà á síta.
Ẹ pé ọmọ mùsùlùmí kan ibi tí a kà yìí, ẹni kò kà á ní kéwú, á mọ̀ ní Lárúbáwá, ṣùgbọ́n ẹni kò sọ̀túnmọ̀ Yorùbá kò mọ̀. So ohun tó bá wá túmọ̀ fún náà ló máa mọ̀. Irú ènìyàn bẹ́ẹ̀ yẹn kì í ṣe mùsùlùmí. Mùsùlùmí òdodo ò kì í dá ìjà sílẹ̀. Ẹ wo ìránṣẹ́bìnrin kan, àánú ẹ̀ ṣe mí. Ó ní àbúrò, òun ló wá rán àbúrò yẹn ní school, ó rán ọmọ àbúrò yẹn, ó rán nílé ìwé. Ọmọ yìí sì wá jẹ́ ọmọ tó mọ̀wé púpọ̀ púpọ̀. Nígbà tọmọ yìí máa ṣèdánwò tán máa ń ṣe common entrance, wọ́n mú ní St. Louis, wọ́n mú St. Monica. Ṣùgbọ́n torí pé school méjèèjì tó jẹ́ grade one school, tó jẹ́ grade one ní school tó jẹ́, ó sì jẹ́ iléèwé Kìrìsìtẹ́nì, kò gbà kó lọ, ó mú lọ LUD. Tí ẹ̀tọ́ ò sí ń bẹ̀, iléèwé ní gbogbo ẹ o, ṣùgbọ́n ìyàtọ̀ wà. Nígbà tó wọ́n máa débẹ̀, ó dé JS2, ó gbóyún. Kì í ṣe pé iléèwé yẹn ló kó bá, ṣùgbọ́n ìbá jẹ́ pé kò fi ẹ̀sìn sí, kó jẹ́ kọ́mọ ti lọ ibi tán ti mu, ó ṣeé ṣe kọ́mọ yẹn di ohun tó fẹ́ dà. Ó ṣeé ṣe kọ́mọ yẹn má ṣe alábàápàdé ọmọkùnrin tó fún lóyún ń bẹ̀ yẹn. Hallelujah o.
Hallelujah.
So nítorí ìdí èyí, mo fẹ́ rọ gbogbo ẹ̀yin ènìyàn wa, ìkànnì Ọlọ́run, ẹ má jẹ́ ká bára wa jà mọ́.
Ẹ ṣé.
Ẹ má Kí là ń bára wa jà fún?
Eléyìí náà ni à ń fọ́ rere ẹ̀ lórí ètò. Kí là ń gbé ẹ̀sìn gbọ́nú?
Kí là Ẹ̀sìn ìkànnì Ọlọ́run wa. Bí mo máa ń lọ mosque bẹ́ẹ̀ ṣe ń wò mí, bàbá ń ṣe ìkànnì, mọ́tíláṣí wà ní junction ọ̀dọ̀ wa. Àwọn tó bá ń gbọ́ mi, tó bá wò wá, wọ́n lè jẹ́rìí sí ọmọ mi dáadáa ni. Ó sì máa sọ fún mi pé òun fẹ́ lọ mosque, màá sì yọ̀ǹda ẹ̀ kó lọ. Ọjọ́ kan ó lọ, ẹnìkan débẹ̀, ó halẹ̀ mọ́ ní kó lọ gẹrun ẹ̀. Mo pè é láyé ẹ̀, má tún sọ bẹ́ẹ̀ mọ́. Ó wu ọmọ Kìrìsìtẹ́nì pé òun fẹ́ lọ mọ́ṣáláṣí, ó yẹ kínú ẹ̀ gan ó dùn ni. Kì wá ń ṣe kó wá ṣe ohun tó máa le tí ló máa fi bí. Àwọn tó wà bẹ́ẹ̀ ní kí n má bínú, ó yà wọ́n lẹ́nu. Ó tó bá ti dé láti school, á lóun fẹ́ lọ mosque, màá ní go. Wọ́n tẹ̀ tún fún lórúkọ kan bẹ́ẹ̀. Ọ̀dọ́ tó débẹ̀ láyé, orúkọ ẹ̀ padà lọ́ fún lórúkọ. Ṣé mo wá bínú ni? Kìrìsìtẹ́nì kan ò sì lè bá mi jà pé mi ò lè ṣe bẹ́ẹ̀, torí ìkànnì Ọlọ́run. Tí n bá dẹ̀ ní ìkan ṣe báwọn náà bá wá, ìkànnì Ọlọ́run bẹ́ẹ̀ ní kí n lọ sí mọ́ṣáláṣí lọ rọ́ wá sí, màá lọ. Ṣèbí ọ̀rọ̀ Ọlọ́run kan ni. Kí la wá ń bára wá jà fún? Kí la fẹ́ gbà ń bẹ̀? Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ ṣé alága Bible Society of Nigeria. Inú wa dùn papọ̀ yìí lónìí tẹ̀sí jẹ́ wa lórí ètò èyí tí n bá béèrè, àkókò tí kó wa papá mára. Bóyá kí n parí ẹ̀ pé kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé láwọn tó ń pera wọn ní ìránṣẹ́, tó ń pera wọn lólùṣọ́ àgùntàn, tó sì jẹ́ olùjẹ́ àgùntàn? Lọ́sẹ̀ tó kọjá, mo múròyìn kan wá sórí ètò tí àwọn ènìyàn sí ẹ̀ tí àlejò wa sì bá wa dá sí. Ọkùnrin tó lòun fẹ́ ṣe ìtúsílẹ̀ fún ẹnìkan pé ó lé ọkọ ọ̀run, tí ó sì jẹ́ wípé ló bá fipá bá a lò pọ̀. Kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé láti dẹ́kun àwọn ìwà ìbàjẹ́ ọ̀hún láàárín àwọn ènìyàn tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, tí wọ́n sì ṣe ìránṣẹ́ Ọlọ́run?
Àti ẹ̀rí bí tá a ti lọ arrest ẹnìkan tó lóun ṣiṣẹ́ kan nínú ọjà, tó lóun ṣe oríṣiríṣi. À ń gbé ìgbésẹ̀, Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa tú wọn láṣìírí.
Àmín.
A ò fi yọ ẹnikẹ́ni, ṣùgbọ́n à ń bẹ̀ wá, tọ́lọ́run ò bá pè yín, Ẹ má pera ẹ̀.
Ká má pera wọn. Ṣé ẹ ti gbọ́? Wọn ní ẹ má pera yín ẹ
Tọ́lọ́run ò bá pè yín, kò síjà ń bẹ̀. Mo má gbà kan, mo sọ fún ọmọ ìjọ mi, mo tọ́lọ́run bá sọ pé òun ò pè mí mọ́ lónìí, mo ní mi ò ní bínú, màá dẹ̀ máa ṣèdámíwá mi. Ẹni tá má dẹ̀ fi sórí àgẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, màá dẹ̀ máa ràn án lọ́wọ́, torí mo ti mọ Ọlọ́run yẹn, mo ti mọ̀ ọ́n ná. Ṣé màá ní mi ò mọ̀ ọ́n mọ́ ni? Ẹni tọ́lọ́run pè ọ̀tọ̀ ni. Ọlọ́run á sì pé ẹlòmíì, èṣù á wá gbé ìdánwò dé o. Àìwá mú àmójúkúrò ìdánwò ló mú ọ̀pọ̀lọpọ̀ ṣubú. Ẹni tó dúró kó kíyè sára, Ojú kòkòrò, kọlọ́run kó ṣàánú àwa ìránṣẹ́ Ọlọ́run.
kó má bàa ṣubú. Àmín.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ̀yin tẹ̀lé ń lọ sọ́dọ̀ wòlíì náà, ẹ kíyè sára yín. Ẹ kíyè sára yín. Nígbà téèyàn bá ní kó bọ́ṣọ tó fọwọ́ pa ẹ́ lára, sára ẹ ò ní dìde. Ẹ jẹ́ kíyè sára ẹ̀yin ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń ṣerú kan báyìí, wọn ẹ tẹ́ bá dẹ̀ wá rọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá ń ṣe bẹ́ẹ̀, wọn ò kì í sí lẹ́gbẹ́. Ẹ ní rí wọn ní ìpàdé CAN, ẹ ní rí wọn ní ìpàdé Bible Society, ẹ ní rí wọn ní ìpàdé OIC. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò kì í darapọ̀, tó jẹ́ pé èyí tó wù wọ́n náà máa ṣe kí ni o.
Ṣé kò wá sáwọn ìgbésẹ̀ tí àwọn àjọ wọ̀nyí wá ń gbé takò àwọn tí ò bá ti sínú ẹgbẹ́ pé ẹ lè má ṣe irú nǹkan báyìí, máa bà á lójú jẹ́?
Ìgbésẹ̀ sì wà o. Wọ́n gbé ẹ̀sà àkàlẹ̀ máa sọ ni. Ọ̀pọ̀lọpọ̀ wà ní àwọn ọgbà ẹ̀wọ̀n.
Ọ̀pọ̀lọpọ̀, kì í ṣe gbogbo kan la lè máa sọ, kì í ṣe gbogbo kan lẹ́yìn lẹ́yìn lẹ́wọ̀n lè yín gbé. Ṣùgbọ́n ẹ bá nípa ọ̀tọ̀ yìí, àjọ ká ń gbìyànjú, àwọn àjọ kájọ, gbogbo àjọ wọ̀nyí ló ń gbìyànjú tán ń ṣiṣẹ́. Ọlọ́run kò jọ kó múṣẹ́ yẹn kó mu yọ ni, torí ìgbà ìkẹyìn ti dé.
Àmín. Ẹ ṣé púpọ̀. Ẹ mo rò pé bàbá tó pè ní lọ́jọ́ mi pé ẹ tún jẹ́ wa lórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Ẹ mo sì lérò pé àwọn èèyàn ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kan lónìí, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń jàjà ẹ̀sìn. Wọ́n ní kẹ́ tọwọ́ ọmọ yín bọṣọ. Kò nílò pé àwọn ọmọ yín pé wọn ò fìjáàbù borí lọ sílé ìwé Kìrìsìtẹ́nì, kò túmọ̀ sí pé wọn ò ní mọ̀wé wọn. Àṣà àti ìṣe tí Kìrìsìtẹ́nì gbé kalẹ̀ nílé ìwé wọn ni ẹ tẹ̀lé. Bó bá sì jẹ́ ilé ìwé ti mùsùlùmí, àṣà àti ìṣe tí wọ́n gbé kalẹ̀ bẹ́ẹ̀ bá jẹ́ Kìrìsìtẹ́nì tẹ́lẹ̀, ẹ tẹ̀lé àṣà àti ìṣe tí wọ́n gbé kalẹ̀ ńbẹ̀. Ìyẹn ò sọ wípé wọ́n yí yín lọ́mọ padà pé kì í ṣe ọmọ mùsùlùmí mọ́, tàbí pé wọ́n yí padà pé kì í ṣe ọmọ Kìrìsìtẹ́nì mọ́. Ẹ jẹ́ kí a fi ìfẹ́ kí a fi bá ara wa lò. Ẹ̀yin ìjọba ìpínlẹ̀ Kwara náà, a sì pàrọwà sí yín. Kò nílò pé ẹ̀ṣẹ̀ ń ti iléèwé pa, ẹ̀yin lẹ fẹ́ dárúgúdù lẹ̀. Ẹ yọwọ́ kúrò nù ẹni tí ò da, ẹ má dúró nídìí ọba yìí jẹ́. Wọ́n ti wà lálàáfíà látọdún púpọ̀ tí wọ́n sì ń gbé lálàáfíà, tó ń gbé ní ìrẹ́pọ̀ tí ó sì sí wàhálà. Ẹ dákun, ẹ bá dá àlàáfíà padà sí ìpínlẹ̀ Kwara, kí mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ká máa gbé láyọ̀ àti àlàáfíà. Ẹ gbé ìjà ẹ̀sìn, ẹ gbé pamọ́, torí eléyìí kò sí láwùjọ ilẹ̀ Yorùbá. A kì í bá wa jàjà ẹ̀sìn. Àwọn tí òye kù fún, tí òye òye ni wọ́n máa ń jàjà ẹ̀sìn. Mo gbàdúrà pé Ọlọ́run yóò fi òye rẹ̀, yóò fi yé wa síwájú àti síwájú sí i. Ìta ṣe báyìí, ẹ jẹ́ a kọjá lọ sókè lọ́hùn náà, abala tí ó kàn ẹ̀yìn kí a lọ rèé wò. Nígbà tí n bá padà dé láti rí abala ọ̀hún láàmà wọnú ní tí a pè ní ìhìnrere náà lórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Ẹ má yí kúrò ńbẹ̀, ètò yín, ètò wa ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, ó ń tẹ̀sọ́wọ́ wájú.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.